Dédé àsìkò yìí, ẹ káàbọ̀ sí ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé ló ń dé sétí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn àgbáyé náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Alákòóso fún ọ̀rọ̀ ètò ajé lórílẹ̀‐èdè Nàìjíríà ló ti sọ di mímọ̀ pé ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni yóò máa tanná wádìí owó kan tí iye rẹ̀ tó mílíọ̀nù 22 ó lé 7. Ilé ìgbìmọ̀ aṣojúṣòfin ti orílẹ̀-èdè Nàìjíríà ló ti ṣe àgbéyẹ̀wò fún kíkà nígbà kejì níbàámu àtúnṣe sí ìwé òfin ọdún 1999 láti fi àyè gba ìdásílẹ̀ ọlọ́pàá ìpínlẹ̀. Ẹgbẹ́ Ohanaeze Ndigbo ló ti pagi ìkìlọ̀ fún àwọn ọ̀dọ́ ẹ̀yà Ìgbò láti ṣe má gùnlé ìwọ́de tí wọ́n fẹ́ gùnlé. Olóyè gbòógì nínú ẹgbẹ́ òṣèlú APC ló ti pagi ìkìlọ̀ fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu pé kí ó kọtí ikún sí ọ̀rọ̀ àmọ̀ràn àjọ IMF láti yọ owó ìrànwọ́ orí iná mọ̀nàmọ́ná kúrò. Ènìyàn mẹ́sàn-án ló ti gba ìkúrújẹ lọ́wọ́ ẹbọra nígbà tí ènìyàn méje fi ara pa níbi ìṣẹ̀lẹ̀ ìjàmbá ọkọ̀ tó wáyé lójú ọ̀nà márosẹ̀ ìlú Èkó sí ìlú Abẹ́òkúta. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèrè, ààrẹ àná lórílẹ̀‐èdè Honduras Juan Orlando ni wọ́n ti mójú rẹ̀ bá ilé ẹjọ́ ní ìlú New York lónìí látàrí pé wọ́n fi ẹ̀sùn ìfàyàwọ́ egbògi olóró kàn lọ́rùn. Lẹ́ka ti ìròyìn eré ìdárayá, ìfẹsẹ̀wọnsẹ̀ láàrin orílẹ̀-èdè Nàìjíríà àti orílẹ̀-èdè Argentina ni wọ́n ti kéde ibi tí yóò ti máa wáyé. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kọ̀ òjọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà, àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Samuel Owóyẹmí lórúkọ tèmi. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Alákòóso fún ọ̀rọ̀ owó níná lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹni tó tún jẹ́ alákòóso fún ọ̀rọ̀ ètò ajé Wálé Ẹdùn ló ti sọ di mímọ̀ pé ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni yóò máa ṣiṣẹ́ ìwádìí lórí ọ̀rọ̀ owó kan tí iye rẹ̀ tó mílíọ̀nù 22 ó lé 7 náírà, tírílíọ̀nù náírà, owó tí wọ́n pè ní owó ìyáwó tí ìṣèjọba ààrẹ àná ìyẹn Muhammadu Buhari ti bu ọwọ́ lù. Alákòóso fún ọ̀rọ̀ owó níná lórílẹ̀‐èdè Nàìjíríà ló mẹ́nuba ọ̀rọ̀ yìí níbi ọ̀rọ̀ kan tó ṣe bí ọ̀rọ̀ tó wáyé lọ́jọ́ Ìṣẹ́gun níbi ìpàdé rẹ̀ pẹ̀lú àwọn oníròyìn ní ìlú Àbújá. Níbẹ̀ ló ti sọ di mímọ̀ pé ìgbésẹ̀ náà wáyé láti ṣe àwọn ohun tó bójúmu nípa ti àwọn dúkìá ti orílẹ̀-èdè Nàìjíríà fún àǹfààní àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà, níbi ìpàdé náà láti rí ẹni tí ń ṣe igbákejì ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Kashim Shettima, alákòóso fún ọ̀rọ̀ iléeṣẹ́ àti okòwò ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Doris Uzoka. Bákan náà la rí alákòóso fún ọ̀rọ̀ ètò ọ̀gbìn Abubakar Kyari. Níbi ìpàdé náà ni wọ́n ti sọ di mímọ̀ nígbà tí ẹni tí ń ṣe alákòóso fún ọ̀rọ̀ owó níná lórílẹ̀‐èdè Nàìjíríà sọ di mímọ̀ pé ìṣèjọba ààrẹ orílẹ̀‐èdè Nàìjíríà tó fi mọ́ ìjọba àpapọ̀ orílẹ̀‐èdè Nàìjíríà ni wọn kò tí gbọ́ sí bí àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà ṣe ń kojú ìṣòro ìlera lásìkò yìí, àti pé tí wọ́n bá mọ̀, àwọn yóò ti ṣe àgbékalẹ̀ àwọn ohun tí ó dàbí ohun amáyédẹrùn fún gbogbo wọn lẹ́yọkọ̀ọ̀kan. Ilé ìgbìmọ̀ aṣojúṣòfin ti orílẹ̀-èdè Nàìjíríà ló ti ṣe àgbéyẹ̀wò fún kíkà nígbà kejì níbàámu àtúnṣe sí ìwé òfin ọdún 1999 láti fi ààyè gba ìdásílẹ̀ ọlọ́pàá ìpínlẹ̀. Ìgbésẹ̀ tó wáyé lọ́jọ́ Ìṣẹ́gun níbi tí aṣòfin Ben Kalu àti àwọn aṣòfin mẹ́rin ti gbé ìgbésẹ̀ náà lárugẹ láti fi ààyè gba ìjọba àpapọ̀ àti ìjọba ìpínlẹ̀ láti ṣe ìdásílẹ̀ ọlọ́pàá ìpínlẹ̀. Ẹni tí ó tẹ́ pẹpẹ àbádòfin náà, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ aṣòfin Mukhtar Shagaya, sọ di mímọ̀ pé ìdásílẹ̀ ọlọ́pàá ìpínlẹ̀ kò ní kọ́ ni ohun ẹyọ kan tó ṣe pàtàkì sí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, àti pé ìgbésẹ̀ yìí ló lọ pẹ̀lú ìpè àwọn ará ìlú fún ìdásílẹ̀ ọlọ́pàá ìpínlẹ̀ lórílẹ̀-èdè Nàìjíríà. Lákòótán ni aṣòfin Bello sọ di mímọ̀ pé òfin iléeṣẹ́ ọmọ ológun ló ti pa èròǹgbà ìdásílẹ̀ ọlọ́pàá ìpínlẹ̀ ṣáájú.
Ẹgbẹ́ Ohanaeze Ndigbo ló ti pagi ìkìlọ̀ fún àwọn ọ̀dọ́ ẹ̀yà Ìgbò láti má gùnlé ìwọ́de tí wọ́n fẹ́ gùnlé láti tako ìṣèjọba Ààrẹ Bọ́lá Ahmed Tinubu látàrí àsìkò ìnira tí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ń kojú lásìkò yìí. Ààrẹ fún ẹgbẹ́ Ohanaeze Ndigbo, Emmanuel Iwuanyanwu, ló fi ọ̀rọ̀ ìkìlọ̀ náà léde pé àwọn Ìgbò ni wọ́n máa ń fi ọwọ́ òfin mú pẹ̀lú ẹ̀sùn tó le púpọ̀ tí wọ́n bá ká wọn mọ́ níbi ìwọ́de tí wọ́n fẹ́ darapọ̀ mọ́ náà. Bákan náà ni Iwuanyanwu ṣe àfikún ọ̀rọ̀ rẹ̀ láti ìlú Enugu pé ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà ló ti fi ẹ̀gbẹ́ wọn gànà lásìkò yìí, àti pé òun ti jókòó pọ̀ pẹ̀lú àwọn àgbà onímọ̀ ètò ọrọ̀ ajé ẹ̀yà Ìgbò láti wá ọ̀nà àbáyọ sí ìṣòro tí orílẹ̀-èdè Nàìjíríà kojú lásìkò yìí. Olóyè gbòógì nínú ẹgbẹ́ òṣèlú APC, Olóyè Ibrahim Tajudeen Ìṣọ̀lá, ló ti pagi ìkìlọ̀ fún ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu pé kí ó kọ etí ikún sí ọ̀rọ̀ àmọ̀ràn àjọ IMF láti yọ owó ìrànwọ́ orí iná mọ̀nàmọ́ná kúrò ní orílẹ̀-èdè Nàìjíríà. Ọ̀rọ̀ ìkìlọ̀ tó jẹ́ nínú àròkọ ọ̀rọ̀ lẹ́tà tí wọ́n fi ránṣẹ́ sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu pé ìgbésẹ̀ náà yóò máa fi kún ìnira àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, èyí tó sì lè mú ariwo dání káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Ibrahim sọ di mímọ̀ pé ìgbésẹ̀ ìtura ni ó yẹ kí ìjọba àpapọ̀ máa wá fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lásìkò yìí. Torí náà, ọ̀rọ̀ owó ìrànwọ́ orí epo àti iná mọ̀nàmọ́ná ló ṣe iyebíye torí ohun tó ń ṣẹlẹ̀ lọ́wọ́ yìí. Bákan náà ni wọ́n rọ ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti gbé ìgbésẹ̀ ìtura fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Lákòótán, Ibrahim rọ ìṣèjọba ààrẹ Tinubu láti máa finá mọ́ àwọn tó ń ṣe owó ìlú ní kùmọ̀kùmọ̀ kí wọ́n lè máa fi ojú wọn imú wọn kàtà òfin ìjọba lórílẹ̀-èdè Nàìjíríà. Ènìyàn mẹ́sàn-án ni wọ́n ti gba ìkúrẹ́jẹ lọ́wọ́ ẹbọra nígbà tí ènìyàn méje ti fi ara pa yánnayànna níbi ìṣẹ̀lẹ̀ èyí tí ó lọ́wọ́ ọkọ̀ akẹ́rù àti ọkọ̀ akérò Mazda nínú ní agbègbè ìjọba ìbílẹ̀ Ewékòró ní ojú ọ̀nà márosẹ̀ ìpínlẹ̀ Èkó sí ìlú Abẹ́òkúta. Agbẹnusọ fún àjọ ojú pópó Federal Road Safety Corps, Florence Okpe, sọ di mímọ̀ pé ìṣẹ̀lẹ̀ náà ni ó wáyé nínú àtẹ̀jáde tó fi léde pé lọ́jọ́ Ìṣẹ́gun ní ìṣẹ̀lẹ̀ náà wáyé. Bákan náà ló sọ di mímọ̀ sí iwájú pé ní nǹkan bíi aago 8 àárọ̀ ní ìṣẹ̀lẹ̀ náà wáyé látàrí eré àsápajúdé àti títàpá sí òfin ojú pópó. Òun ló ṣe okùnfà ìjàmbá ọkọ̀ náà, èyí tó mú kí ọkọ̀ akẹ́rù àti ọkọ̀ Mazda náà fi orí gbára wọn. Ó pè ṣàlàyé sí iwájú wípé ènìyàn 17 ni wọ́n farapa níbi iná farakó níbi ìṣẹ̀lẹ̀ náà, ṣùgbọ́n ènìyàn mẹ́sàn-án ni wọ́n gbé èkuru jẹ lọ́wọ́ ẹbọra nígbà tí ènìyàn méje fi ara pa yánnayànna. Àtẹ̀jáde náà fi kún sí iwájú wípé àwọn tí wọ́n fi ara pa níbi ìṣẹ̀lẹ̀ náà ni wọ́n ti gbé lọ sí ilé ìwòsàn tó wà ní Ìjàyè, nígbà tí àwọn tí wọ́n gbé èkuru jẹ lọ́wọ́ ẹbọra níbi ìṣẹ̀lẹ̀ ìjàmbá ọkọ̀ náà ni wọ́n ti gbé lọ sí ilé ìgbókùsí tó wà ní ilé ìwòsàn ìjọba ti Ìjàyè. Bákan náà ni ọ̀gá àgbà fún àjọ ẹ̀ṣọ́ ojú pópó FRSC, ẹni tí orúkọ rẹ̀ jẹ́ Anthony Uga, pagi ìkìlọ̀ fún gbogbo àwọn èèyàn tí wọ́n ń ṣe àmúlò ojú pópó láti dẹ́kun eré àsápajúdé. Ìròyìn ilẹ̀ òkèèrè. Ààrẹ àná lórílẹ̀‐èdè Honduras, Juan Orlando Hernandez, ni yóò máa kojú ẹjọ́ ní ìlú New York lọ́jọ́ Ìṣẹ́gun òní, ẹjọ́ tó ti wáyé ṣáájú ní ọjọ́ òní lórí ẹ̀sùn ìfàyàwọ́ egbòogi olóró tó fi mọ́ ṣíṣe fàyàwọ́ egbòogi olóró cocaine nípasẹ̀ orílẹ̀-èdè United States. Ṣáájú ni wọ́n ti mú Hernandez, ẹni ọdún 55, láti wá kojú ọ̀rọ̀ yìí ní ìlú US nínú oṣù kẹrin ọdún 2022, bákan náà láti wá dáhùn àwọn ẹ̀sùn tí wọ́n fi kàn lọ́rùn wípé ó lọ́wọ́ sí ìfàyàwọ́ egbòogi olóró ní ìlú Amẹ́ríkà, èyí tí iye rẹ̀ tó mílíọ̀nù 8 dọ́là ní ilé ẹjọ́ lónìí. Níbẹ̀ ni àwọn ènìyàn ti fikùnlukùn lórí ọ̀rọ̀ náà, tí wọ́n sì sọ ọ́ di mímọ̀ wípé tí arákùnrin yìí bá lè fikùnlukùn pẹ̀lú ìṣèjọba orílẹ̀-èdè US, ó ṣeéṣe kí ìgbésẹ̀ náà máa tẹ̀síwájú. Bí ẹ kò bá gbàgbé, ẹni tí wọ́n fi ọ̀rọ̀ kàn yìí, òun ló di bá ẹni tí ó ti fi ìgbà kan rí jẹ́ ààrẹ àná lórílẹ̀-èdè Amẹ́ríkà, ìyẹn Donald Trump, ṣiṣẹ́ pọ̀.
Lákòótán, ìròyìn eré ìdárayá. Ṣáájú ìfẹsẹ̀wọnsẹ̀ ọlọ́rẹ̀ẹ́sọ̀rẹ́ tí yóò máa wáyé láàrin orílẹ̀-èdè Nàìjíríà Super Eagles àti ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Argentina, ìròyìn ti sọ di mímọ̀ pé ìfẹsẹ̀wọnsẹ̀ náà ni yóò máa wáyé lórílẹ̀-èdè USA. Ìfẹsẹ̀wọnsẹ̀ tí wọ́n sọ di mímọ̀ ṣáájú wípé yóò máa wáyé nínú oṣù kẹta ọdún tí a wà yìí. Bí ẹ kò bá gbàgbé pé ṣáájú ni wọ́n ti sọ di mímọ̀ pé ìfẹsẹ̀wọnsẹ̀ náà ni yóò máa wáyé lórílẹ̀-èdè China, ṣùgbọ́n wọ́n wọ́gi lé ìfẹsẹ̀wọnsẹ̀ náà lórílẹ̀-èdè China látàrí ọ̀rọ̀ aáwọ̀ tó wà láàrin agbábọ́ọ̀lù Lionel Messi àti àwọn aláṣẹ eléré ìdárayá lórílẹ̀-èdè China, níbi tí wọ́n ti fi ẹ̀sùn kan Messi wípé ó kọ̀ láti fi ara hàn níbi ìfẹsẹ̀wọnsẹ̀ láàrin ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ Inter Miami àti ikọ̀ agbábọ́ọ̀lù kan tó wà lórílẹ̀-èdè China. Bí ẹ kò bá gbàgbé pé lásìkò yìí ni Messi ní ìfarapa èyí tí kò fún láǹfààní láti kópa níbi ìfẹsẹ̀wọnsẹ̀ náà. Bí bákan náà, ìròyìn sọ di mímọ̀ pé orílẹ̀-èdè Argentina ni wọn yóò máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè El Salvador nínú oṣù kẹta, nígbà tí orílẹ̀-èdè Nàìjíríà yóò máa fi ìfẹsẹ̀wọnsẹ̀ náà kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Argentina ṣe ìgbáradì fún ìdíje kòmẹ́sẹ̀yọ fún ife ẹ̀yẹ àgbáyé ti ọdún 2026 kojú ikọ̀ agbábọ́ọ̀lù South Africa àti orílẹ̀-èdè Benin Republic nínú oṣù kẹfà. Bí yóò ti mọ rèé fún ìròyìn àgbáyé láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ gbọ́ kókó inú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Alákòóso fún ọ̀rọ̀ ètò ọrọ̀ ajé àti owó níná lórílẹ̀‐èdè Nàìjíríà Wálé Ẹ̀dùn ló ti sọ di mímọ̀ pé ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu yóò máa tọ̀nà wádìí owó tí iye rẹ̀ tó tírílíọ̀nù 22.7 náírà. Ilé ìgbìmọ̀ aṣojúṣòfin ti orílẹ̀-èdè Nàìjíríà ló ti ṣe àgbéyẹ̀wò ìgbésẹ̀ ìdásílẹ̀ iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ fún ìgbà kejì. Ẹgbẹ́ Ohanaeze Ndigbo ló ti pagi kìlọ̀ fún àwọn ọ̀dọ́ ẹ̀yà Ìgbò láti má gùnlé ìwọ́de tí wọ́n fẹ́ gùnlé. Olóyè gbòógì nínú ẹgbẹ́ òṣèlú APC ló ti pagi ìkìlọ̀ fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti ṣe má gbé ìgbésẹ̀ yíyọ owó ìrànwọ́ orí iná mọ̀nàmọ́ná kúrò. Ènìyàn mẹ́sàn-án ni wọ́n ti gbé èkúrú jẹ lọ́wọ́ ẹbọra nígbà tí ènìyàn méje fi ara pa níbi ìṣẹ̀lẹ̀ ìjàmbá ọkọ̀ èyí tó wáyé ní ìjọba ìbílẹ̀ Ewékòró lójú ọ̀nà márosẹ̀ ìlú Èkó sí ìlú Abẹ́òkúta. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèèrè, ààrẹ àná lórílẹ̀‐èdè Honduras Juan Orlando ni ó ti kojú ẹjọ́ kan ní ilé ẹjọ́ tó wà ní ìlú New York lónìí ọjọ́ Ìṣẹ́gun lórí ẹ̀sùn ìfàyàwọ́ egbògi olóró. Lákòótán, lẹ́ka ìròyìn eré ìdárayá, ṣáájú ìfẹsẹ̀wọnsẹ̀ ọlọ́rẹ̀ẹ́sọ̀rẹ́ láàrin orílẹ̀-èdè Nàìjíríà àti orílẹ̀-èdè Argentina, ìròyìn ti sọ di mímọ̀ wípé orílẹ̀-èdè USA ní ìfẹsẹ̀wọnsẹ̀ náà yóò ti máa wáyé. Bí yóò ti mọ rèé fún ìròyìn àgbáyé láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa ọlọ́lọ́kọ̀ọ́jọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà, àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àgbáyé náà wá sí etí ìgbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ní ṣe wá o. Ire o, ire kàbìtì.